Gbé yín débí?
Ohun tó gbé mi débi ni ìkọjá ààyè, mo lè pé bẹ́ẹ̀. Ohun téèyàn ò bá ti mọ nípa ẹ̀, kó má ṣe, àti wípé téèyàn má trust anybody, ara ẹni o trust. Ohun tó gbé mi débi nìyẹn o.
Báwo ló ṣe ṣẹlẹ̀ ní ṣókí? Ẹ jẹ́ ká gbọ́ kí ló ṣẹlẹ̀ gangan, báwo lọ́lọ́pàá ṣe mú yín?
Ohun tó ṣẹlẹ̀ ní ṣókí, ẹnìkan ló wá sọ́dọ̀ mi, ẹgbẹ́ sán ṣókí àká.
Ẹ ní ṣókí pápápá.
Ó lóun fẹ́ wá fìdí ẹgbẹ́ lélẹ̀, mo sì invite àwọn tó fẹ́ wá fìdí ẹgbẹ́ lélẹ̀ yẹn fún, torí mo ní kì í ṣiṣẹ́ ti tèmi, èmi ò mọ̀ nípa ẹ̀.
Irú ẹgbẹ́ wo?
Ó lóun wá fìdí ẹgbẹ́ lélẹ̀, òun tó bá bímọ, ọmọ òun máa ń kú. Onítọ̀mọ́ bá ti bí ọmọ ọ̀sẹ̀ 2, ọmọ náà máa kú. Fìdí ẹgbẹ́ gbogbo ibi tó ń lọ́wọ́ nínú fìdí ẹgbẹ́ lélẹ̀. Ṣùgbọ́n bó ṣe jẹ́ ọ̀dọ́ ló máa ń sọ fún un wípé òun ti máa rí owó sọ lélẹ̀. Ó sì ní
Ayé àbí àwọn mẹ́ẹ̀ ẹ̀yin bọ̀ yìí.
Ẹ tẹ̀síwájú, lòun kì í má sùn.
Olóhùn kí máa ń sùn, pé wọ́n sọ fún un wípé ẹgbẹ́ tó ara ẹgbẹ́ tó ń dà òun láàmú yẹn náà ni ò jẹ́ kó òun ó sùn.
Ní tí mo máa sọ nìyẹn, wọn ò ṣe pa wọn ti ta bá kú.
Ohun tó wá lówó tó ohun tó wá bá wà, èmi ò mọ̀ nípa ẹ̀mí ò ṣe. Àwọn ọlọ́ṣun ló máa ń ṣe, ṣùgbọ́n máa ń invite àwọn ọlọ́ṣun tó máa ń ṣe, wọ́n bá ẹ ṣe.
Ṣé babaláwo lẹ́yìn ni àbá àfa?
Àfáà lè
Ó yá, ẹ tẹ̀síwájú, ẹ wá invite àwọn tó máa ṣe àbẹ̀.
Wọ́n dẹ̀ bá a ṣe, wọ́n dẹ̀ bá a ṣe. Lẹ́yìn ìgbà náà, ó di pé kó máa wá sọ́dọ̀ mi, ó máa dúpẹ́. Ẹ̀gbọ́n ẹ̀ náà tún wá, ẹ̀gbọ́n ẹ̀ ní bí mo ṣe ṣe ti àbúrò, wípé àbúrò tí ò kí ń sùn tẹ́lẹ̀, bí wọ́n ti ń sùn, pé kò sí ohun tí ò ti lò pé kò ń sùn, pé bí mo ṣe ṣe tàbúrò, pé kí n báwọn náà ṣe tèmi.
Ṣé òun náà kì í sùn ni àbí ọmọ tiẹ̀ náà máa ń ṣàìsàn?
Ó ní ọmọ òun lòun fẹ́ ṣe fún, pé ọmọ òun yẹn máa ń kígbe látọjú oorun.
Ọmọ ọkùnrin àbóbìnrin?
Obìnrin kékeré.
Ó yá, tẹ̀síwájú.
Ó ní wọ́n dẹ̀ sọ fún mi pé the same thing náà ló ń ṣe ọmọ òun. Lẹ́yìn náà, àtúgbò òun náà ṣe, òun náà tún wá dúpẹ́. Ẹ̀gbọ́n yẹn ló wá fa wàhálà, ló kó wàhálà ńlẹ̀ mọ́ lójú ọlọ́ọ̀gbọ́n yẹn.
Ọkùnrin àbóbìnrin?
Obìnrin ni.
Ṣẹ́gbẹ́ ènìyàn lẹ́yìn kámẹ́rà náà?
Òun ló wà lẹ́yìn kámẹ́rà.
Ó yá, tẹ̀síwájú. Kí lórúkọ ẹ̀gbọ́n yẹn?
Kayat.
Ó yá, tẹ̀síwájú. Báwo ni wàhálà náà ṣe wá ṣẹlẹ̀?
Bí wàhálà ṣe ṣẹlẹ̀ lélẹ́yìí, búkà yẹn ó di pé òun wá ń wá sọ́dọ̀ mi sí ju àbúrò. Ó máa ń wá sọ́dọ̀ mi, á sùn. Ọmọ ẹ̀ àtàwọn ọmọ mi wọ́n di ọ̀rẹ́.
Kí ló máa ń wá ṣe lọ́dọ̀ yín?
Tó bá wá lẹ́yìn tí mo ṣiṣẹ́ fún un, ìgbà míì akọ̀dédé wá lòun wá sí Ṣàngó ni lòun ní kòun yà.
Kí ló wà láàárín èèyàn àti ẹ̀ṣẹ́ ẹ̀fẹ́ ṣọ́rọ̀ ẹ̀kìnrin yín ni? Ó yá, tẹ̀síwájú.
Àwọn ìbéèrè làwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi, àwọn ẹbí mi gan ń béèrè, ṣùgbọ́n kò sí kan tó jọ mi ò kẹnu sí rí àmì pẹ̀lú ẹ̀ ò fẹ́ rárá lábẹ́ bó ti kó kéré mọ́. Nísìnyí ló bá tójọ́ kan, bó ṣe wọ stọ̀ mi nìyẹn lórí ibi tí mo kó kòkó sí. Ló bá béèrè lọ́wọ́ mi pé kòkó yìí máa tẹ́ lò, torí mo ní oko kòkó. Mo ní kòkó yìí, mo ló máa tó bí ₦4 million. Bó ṣe wá bá mi nìyẹn, ó ní kí n ta kòkó yìí, kí n yá òun ní owó ẹ̀. Ó ló pẹ́, ó ní tó bá máa ju bí ọ̀sẹ̀ kan sí ọ̀sẹ̀ 2, òun máa dá owó ẹ̀ padà fún mi. Mo dẹ̀ ní mi ò lè ṣe é, nítorí kí ni? Èmi àti ìyàwó mi lọ́dún àtọ́dún kẹsàn-án rèé tí mo ti ń jìyà lójú kòkó yìí kó tó di kó bẹ̀rẹ̀ sí í so. Mo ti fi sọ orí ìyàwó mi pé kòkó àkọ́kọ́ màá fi ṣe ṣọ́ọ̀bù fún ìyàwó mi ni, má bínú, mi ò lè yá ẹ. Bó ṣe bínú tó lọ nìyẹn. Ìgbà tó yá, kò wá sọ́dọ̀ mi mọ́, mi ò rí mọ́ lódidi oṣù kan. Ló bá tó jọ́ kan, bó tún ṣe wá nìyẹn. Wíwá tó máa wá, ló bá nìkan tó ń bá wá báyìí, kí n rí pé mo ṣe fún òun. Mo bá ní kí ni? Ló bá ní woman kan wà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù òun, alájà, pé aṣọ náà ló ń tà. Ó ní alájà yìí, ó ní tí customer bá wọnú ṣọ́ọ̀bù wa, ó ní wọn ò ní rajà lọ́wọ́ òun, wọn á tún jáde, wọn á lọ ra ní.
Níbo lòun ti ń tajà? Ó yá, tẹ̀síwájú. Ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú. Ẹ tẹ̀síwájú, lady kan.
Lady kan ló bá ní pé kí báwọn ṣe nǹkan gbogbo àwọn customer tó máa ń lọ sọ́dọ̀ alájà, nígbà alájà yìí máa ń ní customer tó máa rajà lọ́wọ́ wọn. Èmi ò ṣe irú ẹ̀, mi ò kọ́mọṣẹ́, mi ò mọ̀ ṣe, mi ò ṣe irú ẹ̀ fún yàn.
Kí wàá ló ṣẹlẹ̀ gangan pápápá?
Bí mo ṣe sọ léè fún, bó ṣe dìde mọ́ mi nìyẹn. Mo wá ń fọwọ́ ń gbá àdì. Òun á make sure pé nǹkan tí mi ò jẹ́ mo san. Òun á ń dí pẹ̀lú mi, bó ṣe halẹ̀ mọ́ mi, mo wá wò pé kí la gbé, kí la jù, kí ló fàdí eléyìí?
Bó ṣe bínú tó lọ nìyẹn.
Ẹlẹ́ẹ̀kejì àbí?
Ìyẹn ẹlẹ́ẹ̀kejì.
Ẹ̀dẹ̀ ní kò sí kankan láàárín ẹ̀yin àti ẹ̀.
Kò sí kankan lẹ́ẹ̀rin.
Ó yẹ tẹ̀síwájú.
Kò sí kankan lẹ́ẹ̀rin. Mi ò kẹ́nu sí.
Kí wàá ló tẹ̀lé lẹ́yìn ẹ̀?
Ìgbà tó jọ́ tó jọ̀ kan, bí mo ṣe rí tó kó tọ́ọ̀gì wá sọ́dọ̀ mi nìyẹn. Làwọn yẹn kó àdá púpọ̀ oríṣiríṣi dání. Bí mo ṣe gbàtẹ̀yìn kùlé, àtẹ̀mí àtọmọ asá nínú ilé. Sísá tá a sá lọ, mo sá lọ station, mo lọ report ní station.
Station kò lẹ sá lọ?
Sango police station. Bí mo ṣe sá lọ Sango police station, lọ́ọ̀yà mi ló gbé mi lọ́bẹ̀.
Bàbá.
Wọ́n wá ń pè pé kó wá. Ó wá ní Lagos State ní òun wà. So wọ́n bá ní pé wọn ò lè àtẹ Lagos State. Lagos State yàtọ̀ sí Ogun State. Mo dákú. Ilé ni mo wà lọ́jọ́ kan, bí mo ṣe rí tó gbé ọlọ́pàá nìyẹn. Bí mo dẹ̀ ṣe rí pàwọn ọlọ́pàá ni mo ló dá inú tiẹ̀. Mo ṣe tẹ̀lé wọn lọ nìyẹn. Lẹ́yìn yẹn, station ni mo wá dé tí mo wá ń gbọ́ pé wọ́n ní mo gba 5.5 million plus lọ́wọ́ wọn.
Èló lẹ́yìn sì gbà lọ́wọ́ wọn?
Gbogbo owó tí wọ́n ná pátá, àti tàbúrò ná, àti tí ẹ̀gbọ́n ná, àti owó tí ọkọ ná, gbogbo ẹ̀ pátá, transfer náà ń ṣe fún mi. Gbogbo ẹ̀ tá bá ní ká calculate ẹ̀, gbogbo ẹ̀ pátá kò ju bí 800 and something thousand.
Eight hundred and some, eight hundred and what?
Mi ò lè calculate ẹ̀ torí wọ́n send ẹ̀ díẹ̀ díẹ̀.
Eight hundred and over 800,000 naira lẹ́lẹ́ fẹ́ fi ṣiṣẹ́ fún wọn.
800,000. Bẹ́ẹ̀ ni wọ́n ná.
Ṣé lẹ́ẹ̀kan náà lẹ gbà ni àbí ní sọ̀rí ìsọ̀rí?
Ní díẹ̀ díẹ̀ ní
Á tó bí ìgbà mélòó tí wọ́n sanwó yẹn fún yín?
Àbúrò afẹ́ tó ẹ̀ márùn-ún.
Ẹ̀gbọ́n ńkọ́?
Àbúrò afẹ́ tó ẹ̀ márùn-ún.
Ẹ̀gbọ́n ńkọ́?
Ẹ̀gbọ́n bí ẹ̀ méjì àbẹ́ mẹ́ta.
Ọkọ ńkọ́?
Ara owó ní ara owó ọkọ, gbogbo ẹ̀ ní mo calculate.
Ṣé ìyàwó ló ń sanwó ọkọ ni àbí?
Ìyàwó ló, ọkọ ló máa rán ìyàwó ẹ̀ sí. Ó rán ìyàwó, ó wá send ẹ̀ papọ̀, ó wá ń send ẹ̀.
Ní díẹ̀díẹ̀.
Kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ṣé ìyẹn ló fà á tí wọ́n fi
Gbogbo owó tó ń dẹ̀, gbogbo owó tó ń send sí mi, wọ́n send ẹ̀.
Ó dà. Ó dà, ẹ gba owó lọ́wọ́ àwọn èèyàn wọ̀nyí wípé ẹ fẹ́ ṣe iṣẹ́ fún wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣéṣẹ́ ìtúsílẹ̀ la fẹ́ pè yẹn ni àbẹ̀wò?
Iṣẹ́ ìtúsílẹ̀ bẹ́ẹ̀, iṣẹ́ ìtúsílẹ̀ bẹ́ẹ̀. Èyí tí mo ṣe fún ọkọ nísìnyí, iṣẹ́ ìlọsíwájú wà níbẹ̀.
Pé kówó lè máa wọlé.
Lẹ́nu iṣẹ́. Ó lè máa rí iṣẹ́ ṣe.
Lẹ́nu iṣẹ́ àbí?
Àti wípé lẹ́ẹ̀kan, má bínú, láìpẹ́ nígbà tẹ́ sọ̀rọ̀, ẹ sọ wípé àáfàá ni yín. Ó wá yà mí lẹ́nu bí a ṣe ń bá ilé ní àwọn iwájú yìí.
Sáwọn tẹ́ ẹ fi ń ṣiṣẹ́ àfáà rẹ̀?
Iṣẹ́ rí.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ àfà, ẹ̀gbọ́n mi sá gẹ́gẹ́ bí ìbéèrè eléyìí, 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 iṣẹ́ tí Ọlọ́run ṣe fún wọn ni. Ṣe rí iṣẹ́ àfà pẹ̀lú iṣẹ́ ìṣègùn, ó wọnú ara wọn. Àfà ajáwé bí àfà ò ṣe ní jáwé. Àfà àwa egbò.
Àáfàá jáwé, àáfàá wa egbò.
Àgbà ṣe
Ṣé gbogbo eléyìí tẹ́ kólẹ̀ ló lórúkọ? Kí ni àwọn orúkọ wọn?
Ẹ máa
Èyí tó jẹ́ tèmi wà níbẹ̀, èyí tí
Ó yẹ jẹ́ wo tí kí lórúkọ wọn, báwo lè ṣe ń pè é?
Ìkòkò yẹn leléyìí.
Ìkòkò kí ni?
Ìkòkò Ọ̀ṣun leléyìí.
Kí lẹ máa fi yẹn ṣe?
Ìkòkò Ọ̀ṣun tó fi fìdí ẹgbẹ́ lélẹ̀. Àwọn ọlọ́ṣun ló lè ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ìkòkò Ọ̀ṣun leléyìí. Wọ́n ṣe eléyìí papọ̀ mọ́ eléyìí fún wọn ní wọ́n ṣe ṣe. Wọ́n ṣe eléyìí papọ̀ ilé mọ́, wọ́n dẹ̀ ti kó lọ, àwọn ló padà kó wá fún àìmọ̀. Wọ́n ti kó lọ, kò sí lọ́dọ̀ mi.
Kí ni orúkọ yín lẹ́ẹ̀kan sí i? Kí lẹ pè é? Lawal Yakub.
Yóò gbọ́.
Lawal Yakub.
Láti Ifọ̀.
Pretended to have a spiritual solution to the problem of his victim. He succeeded in duping one of the victims the sum of 4 million plus. And another one, he duped that one the sum of 700,000 naira. Those are the things recovered in his house, in the house of a supposed Islamic cleric. If actually you are an alpha, as you claim, what are you doing with masquerade head? And all these
Ìkòkò.
All these
Ìkòkò Ọ̀ṣun.
Magic pots and some other things. Those are the things that he's using in defrauding the unsuspecting members of the public. So we should be very careful the people will be approaching for any form of a spiritual solution.
This is the tiger's tail. This is the artificial snake he's using. He has an artificial snake here. These are some of those things that he is using to deceive people.
Ẹ rójú ayé àbí ẹ ò rí? Ẹ ò rí bá a ṣe mú wá tán fún yín níkànnì Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ọ̀kan lára àwọn tó ti lù ní jìbìtì. Ẹgbẹ̀lẹ́mùkan mílíọ̀nù náírà ló gbà lọ́wọ́ obìnrin kan. Ẹ wò ó níkànnì Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ farabalẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò ó lọ yẹn. Ẹ kọ́kọ́ subscribe síkànnì Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ subscribe. Tẹ́ ẹ bá ti ṣe é, ẹ tẹ aago ìránnilétí yẹn, notification bell tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ subscribe. Ẹ máa rí ó máa kọ all, all. Ẹ tẹ̀ ẹ́. Ìyẹn ń túmọ̀ sí wípé ẹ fẹ́ máa mọ báwọn ètò wa ṣe ń jáde lóòrèkóòrè níkànnì Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ojúlówó ìsọfúnni ó ṣe pàtàkì. Ẹ máa bá wa bọ̀ ní bá a ṣe máa tún ṣàlàyé ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́ láìpẹ́ láì jìnnà. Ẹ rí ní tóbìnrin kan sọ. Ẹni tó jágbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyèyẹmí, òun lẹ ti gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ nígbà tí ń fojú àfúrásì yìí hàn dé pẹ̀lú gbogbo àwọn nǹkan tó kó síwájú. Ó pera rẹ̀ láàfáà Ọlọ́run. Ẹ gbọ́ ohun tóbìnrin yẹn sọ náà, ẹ gbọ́.
Jàǹbá kẹ̀, kí la máa ṣe? Mú náà mọ̀kọ́ ló ṣẹlẹ̀. Ṣe rí ògo yìí, ẹ kúkú dá padà sí ibi tó ti wá, mi ò ní interest. Wọ́n bá ní àkóṣe dá padà, kò ṣe dá padà, mo ti gbà, mo ti gbà náà ní. Kí la máa ṣe báyìí sí? Ó ní kèmí ní sùúrù wípé ètùtù la máa ṣe ń pé kí àjọ̀dún yẹn kó lè fi gbogbo ìdílé wa lẹ̀ pátápátá. Ó nítorí pé gbogbo bí ọmọ ṣe ń kú, àlùjọ̀nú yẹn náà ni o ló ń pa wọ́n. Ó ní so ogún ọ̀tá ti tèmi yẹn náà, àlùjọ̀nú yẹn náà ni ó pa wọ́n o. À nígbà ní kí la máa ṣe báyìí? Ó ní pé kí n jẹ́ kí bàbá sọ̀rọ̀ yẹn, ọ̀sán yìí. Ìgbà tọ́sán yìí máa sọ̀rọ̀, ọ̀sán yìí ní gbogbo ètùtù tá a máa ṣe, a máa ṣe gbá, a máa ṣàwo. Ó ṣà ní kí n máa kọ́lẹ̀. Mo ṣà ń pa àwọn nǹkan tó ń pè síta, mo ṣà ń kọ́lẹ̀. Ó ní máa kọ́lẹ̀ fast fast yó. Mo ṣà ń kọ́lẹ̀ fast fast, mo ṣà ń kọ́lẹ̀ fast fast. Mo ṣe wá ń kọ́lẹ̀ bí nígbà tí àǹjọ̀nú máa fi padà síbi tó ti wá, ìyẹn ọ̀sán yìí. Ó bá ní ẹ gbogbo nǹkan tá a kọ́lẹ̀ yìí, àwọn ò lè rà lẹ́kọ̀ọ́ mi báyìí, wípé àwọn máa gbé lọ sí, àwọn máa lọ rà ní ilẹ̀ Haúsá, ibẹ̀ ló wà o. Bá ní à ilẹ̀ Haúsá ibẹ̀ ló wà. Ó ní ṣùgbọ́n ká tó ra àwọn nǹkan yẹn, nǹkan kíní ògo yẹn tọ́nà gbà yẹn, wọ́n ní pé nǹkan tá a máa ṣe ni pé wọ́n máa lọ, wọ́n máa jó, wọ́n máa dá padà sẹ́mi ní ara. Wọ́n á ní òkè bíi ti báwo. Ó wá ní kí n má wọ̀. Ó wá kọ́ ọmọọṣẹ́, ó ní kí wọ́n gbé kíní yẹn kọ́ lọ jù sínú, ó ní kó gbé kíní yẹn kọ́ lọ jù sínú ìkòkò kékeré kan kí wọ́n sun. Ó ní tó bá ti wá sun, ó lèmi á wá fi ẹ̀kọ́ màá fi lò ó. Ó ṣàgbé kinní náà wá, ó ní kó fi kí ó fi ó fọ́ ẹ̀kọ́ sínú, ó ní kí n mú. Èmi ṣàmú kinní yẹn. Àtìgbà tí mo ti wá mú kinní yẹn báyìí, àtìgbà yẹn mi ò ṣàgẹ́ tara mi, àtìgbà yẹn mi ṣàgẹ́ tara mi. Ó bá ní nísìnyìí nǹkan tó kàn sí ni pé wọ́n ti dá ògo yẹn padà sí èmi ní ara o. Mo á ní òkè, mo ti gbọ́. So kí la máa ṣe báyìí lórí àjọ̀nú yìí kó má bàa ṣe èmi àtàwọn ọmọ mi ní jàǹbá o? Ó bá ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé gbogbo nǹkan tí ọ̀sán yìí ní ká ṣe, gbogbo ẹ̀ náà la máa ṣe. Ó da èlò wa ní gbogbo eléyìí? Ó bá ní 2 million. N bá ní ẹ́ 2 million, ọmọ mo ti fẹ́ rí. Ó bá ní à gbogbo àwọn nǹkan èròjà àjọ̀nú ó máa ń wọ́n o, ó máa ń wọ́n gan o, wípé kémi tètè lọ yanjú àwọn nǹkan tó wà nílẹ̀ yìí o, ẹ̀mí kinní kan ju owó lọ o. Bá ní ìdààmú ti gbọ́ bọ̀. Àtìgbà tí mo ti mú kinní yẹn, gbogbo owó ṣàyẹn ṣe ń bẹ̀ pé kí n ṣàkúrò ń bẹ̀, kí n ṣà lọ wá owó yẹn fún, kí n ṣà lọ wá owó yẹn fún. Nígbà tí mo fi délé ní ọjọ́ kejì, bó ṣe fi fóònù pè mí nìyẹn. Níbo mo wà báyìí? Àǹjọ̀nú yẹn, bàbá ọ̀sán yìí, ó sọ pé àǹjọ̀nú yẹn ti ń bínú o, wípé ògo ọ̀tá tèmi tó gbà yẹn, àǹjọ̀nú ti ń bínú o. Ó ṣàfi fóònù tẹ́tì mi kémi ya lọ wá owó wá. Ká má fọ̀rọ̀ gùn, kílẹ̀ tó ṣú, ó tún ti délé mi. Níbo ni ilé ọ̀dọ̀ mi? Òun bọ̀ bẹ́ẹ̀ báyìí báyìí báyìí. Ó dà pé ọ̀rọ̀ tẹ̀mí sọ kò, èmi ò take it serious, èmi ò take ọ̀rọ̀, èmi take it serious. N bá lókè, mo ti gbọ́. Ó bá níbo lọ̀dọ̀ mi? Mo ṣàjúwèé fún un. Ó bá wá sọ́dọ̀ mi. Ó ṣá wá sọ́dọ̀ mi, ó ṣàjókòó ní pé à kémi tètè lọ wá owó yẹn o, kí n tètè lọ wá òkè ẹ̀, kí n má jáfara lórí ọ̀rọ̀ yẹn o. Má lóda, mo ti gbọ́. Bí mo ṣe lọ báǹkì nìyẹn lẹ́sẹ̀kẹsẹ̀, ó dẹ̀ ń dúró dè mí lé o. Bí mo ṣe lọ báǹkì nìyẹn, bí mo ṣe lọ withdraw 2 million nìyẹn nínú business account. Mo kò lè lọ́wọ́ ọjọ́ tó 2 million 2 million.
náírà.
Ó
Báńkì wo lẹ ti lọ gbà á?
UBA.
Ní tíbo?
Ní Èkó.
Ṣé a lè rí alert yẹn?
Gbogbo ẹ wà ní ọwọ́ mi.
Ẹ tẹ̀síwájú.
Gbogbo ẹ̀ pátá ló wà ní ọwọ́ mi. So mo ṣáà lọ withdraw 2 million yẹn, mo gbé e lọ́wọ́.
Ẹ withdraw ní cash?
Cash, mo withdraw ẹ̀ ní cash, mo gbé e lọ́wọ́. Ó ṣí báàgì fún ara mi náà, mo kó 2 million yẹn sínú báàgì yẹn, mo ṣàkóso sínú báàgì yẹn. Ó lọ ní ọjọ́ yẹn. Ìgbà tó wá di ọjọ́ kẹta, ó wá padà wá. Ó ní pé ibo mo wà? Mo ní mo wà nílé. Ó ní kí n má jáde ńlé o, kí n má jáde ńlé o, torí bàbá yẹn ọ̀sán yẹn ó tún ti sọ nǹkan kan fóun o, òun bọ̀ nílé wa báyìí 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 báyìí. Ó ṣàṣetúndélé wa ní ìdájí nìyẹn. Ó bá ní ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní pé òun gbé ìkòkò kan wá fèmí. Bàbá ọ̀sán yìí ló ní kóun gbé wá. Bá ní láti fi ṣe kí ni? Ó ní pé kémi fi ṣàdúrà fún 9 days, kí n ṣàfikòkò, kí wọ́n máa sọ pé àǹjọ̀nú tọ́rọ́ sínú ìdílé wa tán ní kó máa pa ọmọ ṣeun, tán ní kó máa ṣe wá ní jàǹbá, káǹjọ̀nú yẹn kó kúrò ní ìdílé wa pátápátá, àfẹ́ ò kí ṣáà máa fi ṣépè, kí máa fi ṣépè fún 9 days. Mo ṣàyè fi kíní yẹn ṣépè fún 9 days nìyẹn. Bí ó ṣe ní kí n máa gbé bọ̀ nìyẹn. Àtèmi àtàwọn ọmọ, ó ní kí gbogbo àwọn máa gbé bọ̀ straight. Ìgbà tó máa fi dóṣòdì, a fẹ́ wọ mọ́tò báyìí, mi ìmọ̀ ọmọkùnrin náà tó kọjá lẹ́gbẹ̀ẹ́ wa, ó kàn gbá kíní ẹ̀ jábọ́ ní ọwọ́ mi ni. Ọmọkùnrin ò tiẹ̀ ṣe sorry. Mo kò kàn ewu ní ìbòye gbọ́n nǹkan jábọ́ ní ọwọ́ èèyàn, kò tiẹ̀ ṣe sorry. Mo ṣàṣe kòkó ṣàfọ̀. Ìgbà táwọn fi dóde, ilẹ̀ ti ṣú. Bá ní à èmi àtàwọn ọmọ ti dé o, pé kí ló máa ṣẹlẹ̀ báyìí? Ó bá ní kí n lọ gbé ìkòkò tóun ní kí n lọ ṣe prayer wá. Bá gbé jáde, ó bá já ìkòkò yìí ti fọ́ náà, ìkòkò yìí ti fọ́, báwo lèmi ṣe máa jẹ́ ó fọ́? Yẹ kóun fọ́ etí ti tèmi ni. Mo ní kí la máa ṣe? Ó ní nǹkan tó ń fẹ́ ká fẹ́ fi lọ ṣagbára ní ọ̀dọ̀ àlùjọ̀nù, òun ló fọ́ yìí, kó má bàa delay, kó má bàa disturb ìdílé wa mọ́. Ó bá ní ọjọ́ 7 ti pé o, aṣàgbúdọ̀ lọ ní alẹ́ ọjọ́ yẹn. Bóyá fi ọ̀kadà gbé èmi àtàbúrò mi nìyẹn. Bá ṣe lọ sí inú oko ẹ̀ yẹn, inú oko ẹ̀ yẹn jìn gan. Bá ṣàyè dé inú oko yẹn nìyẹn.
Níbo lóko ẹ̀ wà?
Nígbà tá a débẹ̀ sá.
Níbo lóko yẹn wà? Ìlú wo?
Kò jìnnà sọ́ọ̀dù ẹ̀ yẹn náà, inú ìbògùn bẹ́ẹ̀ náà ni. Nígbà tá a débẹ̀, ó bá pe kinní yẹn lálẹ́, kúrúkúrúkúrúkúrú, ìwọ àjọ̀nú arigiji.
Ní alẹ́?
Arigiji ní alẹ́. Nígbà tí kinní yẹn máa bí nǹkan bíi 9 o'clock.
Aago mélòó? Alẹ́?
Alẹ́. Ìgbà tó máa pe kinní yẹn tó ń yí girigirigiri, bí kinní yẹn ṣe máa jáde nìyẹn.
Ẹ̀yin mélòó lẹ wà ń bẹ̀ jọ yẹn?
Èmi àtàbúrò mi yẹn.
Àtòun
Lórúkọ àbúrò yín yẹn?
Olúwa ṣeun. Bá ṣàṣe wà nínú igbó yẹn nìyẹn. Ó ṣàpè kí ẹ inú igbó yẹn kọ́kọ́ mí hi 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 hi. Ẹ̀rù ti bèmí àtàbúrò. Ó ní ẹ má sá lọ, kò sí kankan tó máa ṣe yín, ẹ fọkàn balẹ̀, ẹ mọ wájú ẹni tẹ wà ní. Òun máa ń control àwọn àjọ̀nù igbá kan àwo kan. Kò pẹ́, kíní yẹn náà kọ́kọ́ tún wá wọ́ wá báyìí bí ejò, ó dúdú. Ìyẹn ní kíní tẹrí lẹ̀lẹ̀ yẹn o, tó fi okùn fà, aṣọ fokùn fà ni. Ẹ̀rù bá tún bẹ mi àtàbúrò mi, a bá ń ké. Ó bá ní ká má ké, ká ṣáà dúró sẹ́yìn òun, ká ṣáà dúró sí ẹ̀yìn òun, ká ṣáà dúró sẹ́yìn ẹ̀. Kò pẹ́, kíní kan kàn laná nínú igbó ni wà. Bí kíní ẹ̀ ṣe laná báyìí, ṣé à ń gbọ́? Bí kíní ẹ̀ ṣe laná báyìí, akọ̀rí kíní náà tó jáde bí àǹjọ̀nú ni. Kíní ẹ̀ ṣàrà ń wọ́rìn báyìí, ó kúrú báyìí. Ó bá ní à rà, ó ṣàporúkọ mi, ó porúkọ ṣe. Ó lóun lòún wà nídìí ọ̀rọ̀ yín o, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, òun lòún wà nídìí ọ̀rọ̀ yín o, ṣùgbọ́n ẹ ti tó òun níjà. Òun sọ pé kó má gba ògùn ọ̀tá tiẹ̀, wọ́n ti gbà á, àti tó òun níjà, àwọn ò ní farare lọ o. Òun bá ń dáhùn pé àwọn gbogbo àwọn tó ń kó wá sójú ogun, gbogbo pátá ló máa fi ara re lọ. Ẹ̀rù bá ń bẹ̀ mí àti kìnìún. Mo ṣàn pé Aláò, Aláò, Aláò. Ó ṣàn pé ká fún ọkọ̀ bẹ́ẹ̀, kò sí kan tó máa ṣe wá, ká má fọ̀rọ̀ gùn. Ó wá ń bẹ àjọ níyẹn pé mo fẹ́ kó túwọ́ nídìí ìdí ọ̀rọ̀ àwọn ọmọbìnrin yìí, kó já wọn bẹ́ẹ̀ pátápátá pátápátá, òun ò fẹ́ kó dààmú wọn mọ́. Àjọ nígbà ní tó bá mọ̀ pé o fẹ́ kí n jáwọ́ lọ́rọ̀ wọn, wípé ṣé nǹkan tóun bá béèrè ṣọ́ máa fún òun? Ó ní kí ló dé, wọ́n máa fún ẹ̀ náà. Àjọ nígbà náà fẹ́ ìrù ẹṣin olókun mẹ́rin. Bá ní ìrù ẹṣin olókun mẹ́rin. Ìgbà tẹ́mi mọ́ tó pé ìrù ẹṣin olókun, ká má fọ̀rọ̀ pẹ̀lú ìjayà tó àfihàn nugbó yẹn, aṣàkúrò ń bẹ̀ dá lọ jẹ́. Ńgbà tá a délé, ń bá ní à ewo tún lé lè báyìí nísìnyí. Ó bá ní à ṣèbí lèmi jẹ́ kí ìkòkò fọ́, kò yẹ kí kòkò yẹn fọ́, òun láyé fi ṣagbára kó lè bá yọ́nú sí wa. Ìkòkò tí wàá fọ́, nǹkan tó bá fẹ́ èmi máa ṣe é fún o. Bá ní ó da irú ẹṣin olókun tó sọ èlò wa ni o. Ó bá ní kí n jẹ́ kó ń pe aláàjì kan. Nígbà bá pa aláàjì ẹ̀ náà, sàlámà lẹ́kùn, ẹkú jọ́ mẹ́ta o. Ìyẹn bá ní à kí lẹ fẹ́? Ó bá ní ìrù ẹṣin olókun. Ìyẹn bá ìrù ẹṣin olókun náà lẹ fi lẹ lanu tẹ́ fi gà lálẹ́. Ìyẹn bá ní à ó dà, báwo ló ń ṣe máa rí? Ó bá ní ó dà, ṣé mọ̀ pé ìrù ẹṣin olókun tí wọ́n sì 500,000 ní ẹyọ kan o. Ó bá ní à ṣé ó tún ti lé, ó tún ti owó ẹ̀ tún ti lọ sókè? Ó ní iye yẹn nìyẹn o. Ó ní mẹ́rin làwọn máa fẹ́. Ó ní kò sí wàhálà, òun máa gẹ̀ẹ́tì ẹ̀. Ọ̀rẹ́ òun kan ní Kwara, òun ní méjì, òun máa ní kọ́lé òun yẹn bóun send méjì tó kù wá. So bóyá tún gba another 2 million ní ọwọ́ mi lẹ́lẹ́kejì nìyẹn o.
Ó wá di èlò lápapọ̀?
Gbogbo owó tó gbà pátápátá, ó jẹ́ 5.4 million. Gbogbo ẹ̀ pátá ló wà ní ọwọ́ mi.
Mo ti lọ ṣe gbogbo ẹ̀ ní báǹkì pátápátá.
Ẹ̀rí ẹ̀ dẹ̀ wà lórí fóònù yín.
Gbogbo ẹ̀ pátá, ẹ̀rí ẹ̀ pátápátá.
Ṣé kì í dẹ̀ ṣe wípé owó tẹ ẹ gbà fún ẹlòmíì lẹ fẹ́ fi owó yẹn sọ wípé òun lẹ gbé fún ṣá?
Mo fi Àlùkùrán búra.
Ó yẹ tẹ̀síwájú.
Mo fi inú àwẹ̀ ni mo wà yìí, mo fi Àlùkùrán búra.
Ẹ tẹ̀síwájú.
Mo dídì lọ gbà á fún báyìí ní báǹkì.
Ó sọ pé gbogbo tó ń gbà lọ́wọ́ yín 800,000, òun ò dẹ̀ gba cash.
Kí lẹ fẹ́ kó sọ? Kí lẹ fẹ́ kó sọ?
Ẹ tẹ̀síwájú.
Kí lẹ fẹ́ kó
Ṣé ọkọ yín mọ̀ sí owó tí ẹ fún un?
Ṣẹ́yìn transfer fún rí?
Bẹ́ẹ̀ ni.
Òró sọ pé ọkọ yín náà wá lóòótọ́, ó lóun òun ṣiṣẹ́ fọ́kọ yín.
Ṣé cash ni gbogbo tẹ máa ń kó fún?
Kò rí owó bẹ́ẹ̀ o, ó ní kọ́kọ́ mi lọ wá 185,000 wá, òun fẹ́ ṣiṣẹ́ fọ́kọ mi.
Ó ní pẹ̀lú iṣẹ́ tó ń ṣe fọ́kọ yín.
Ṣé cash
Ṣé cash ni gbogbo tẹ máa ń kó fún?
Àbí ẹ̀ ń transfer ni?
Èyí tí mo transfer, nǹkan tó fa ti transfer yẹn ta lákọ̀ọ́kọ́, owó ẹyọ kan ni mo ṣe transfer fún o.
Èló?
Ngbà 335,000 ni mo ṣe transfer fún.
Gbogbo yòókù cash ni.
Gbogbo yòókù cash ni. Ìkan alọgbà ń pàgà, ó dìnnà ìyẹn náà. Ọjọ́ ta wá lọ sí ilé ẹ̀, mo wá ní ẹjọ́ ẹ má bínú, ẹ jẹ́ àwọn pàgà yẹn lọ. Wọ́n ní kí la fẹ́ ṣe, mú ní ẹjọ́ jẹ́ àdébẹ̀. Nígbà tá a débẹ̀, wọ́n béèrè lọ́wọ́ pàgà pé ṣé ọmọ ọmọbìnrin? Ó ní òun mọ ọmọkùnrin yìí, òun náà mọ ọmọbìnrin, pé mo ti wá gba owó rí nà nípa ìjọ wa ni. Wọ́n wá ń bí lẹ́sẹ̀kẹsẹ̀, ó lóun ò rántí mọ́ o. Ọlọ́pàá kan ṣe fọ́ ní etí nìyẹn pé ó jẹ́ ló ń rántí, ó ò rántí. Onípàgà ẹ̀gán wa sọ pé ẹ̀ẹ́dẹ̀ sòótọ́ nà ó ṣàdínà tí ta fi kúrò bí ó lóun ò rántí. Wọ́n á ní ṣètìrí sí yìí. Mo ní gbogbo ẹ̀rí pátá ni màá máa mú jáde. Mo ní kí mo fẹ́ gé nínú pé kí n máa rò pẹ́ lórí kí ni.
Mo ní ìbéèrè kan fún yín lápá abẹ yẹn, nítorí nígbà tí mo bi wọ́n, mo ní kí ló wà láàárín ẹ̀yin àti wọn tàbí àbúrò yín? Wọ́n wá ní à kò sí nǹkan kan láàárín ẹ̀yin méjèèjì.
Kò sí nǹkan bẹ́ẹ̀ ní tirẹ̀ sọ náà.
Ṣùgbọ́n ẹ máa ń wá sun ilé wọn.
Wọ́n ní àwọn sọ wípé wọ́n lè sọ pé káwọn ta oko kòkó àwọn, káwọn fún yín lówó ẹ̀kẹ́ fi ṣe business.
Wàláì tàláì. Ẹ̀yin náà gbọ́rọ̀ tó sọ. Kí lẹ fẹ́ torí owó yẹn? Ó wò ó pé ẹ máa bi òun pé kí ni iṣẹ́ tó ṣe fún wọn tí o fi gba dúró owó yẹn ní ọwọ́ wọn? Kí lẹ wá fẹ́ kó sọ? Ó ní kòkò kẹjọ. Ṣé mo mọ tó pè kòkò? Ẹ má jẹ́ pé mi ì rí kòkò rí, mo kàn máa ń gbọ́ sétí ni. Mi ì rí kòkò rí. Gbogbo èyí tó ń sọ pé ó ta oko kòkó, gbogbo owó ohun tó gbà lọ́wọ́ wa, gbogbo ẹ̀ ó wà, evidence wà lórí fóònù mi bíbà.
Báwo lẹ ṣe mọ bàbá yìí gan àti pé kí lẹ lọ ṣe?
Through ọmọ kan tó ń pè ní ọmọ yẹn ń gbé ní ọ̀dọ̀ sister mi. Ṣé ń gbọ́? Ní Ṣàngó, ń gbé lọ́dọ̀ sister mi. Gé yẹn gangan ló ń mọ̀. So ọlá pé àbúrò mi yẹn máa lọ sọ́dọ̀ sister mi yẹn dútò ọmọ tó ń ṣaláìsí lọ́wọ́, ó máa lọ sinmi síbẹ̀ yẹn. So ọmọ yẹn, ó mú ọmọ yẹn tira, ó máa sọ problem ẹ̀ fún ọmọ. Ibi problem yẹn ni ìyẹn ti gbà.
Ṣé babaláwo lẹ mọ̀ sí ni àbí àáfà àbí pásítọ̀?
Babaláwo, ó ní ọlọ́ṣun lòun o.
Ó ní àáfà lòun.
Kò ń ṣàfà o, ọlọ́ṣun ló pe rẹ̀ o.
Ẹ tẹ̀síwájú.
Àṣé àti àfà o àtọ̀ṣun o, kò ṣe nǹkan kan ní méjèèjì.
Ó lẹ́nìkan wá máa ń sun ọ̀dọ̀ òun.
Ó lẹ máa ń sun ọ̀dọ̀ òun.
Àsun ilé ẹ̀, kí ló fà á? Ilé ìyàwó ẹ̀ dẹ̀ ni, inú yàrá ìyàwó ẹ̀ ni. Torí pé irú ọjọ́ tó bá ní òun fẹ́ ṣiṣẹ́ fún wa ní alẹ́, ṣé àwọn ta débẹ̀ bí nǹkan bí tó ní ká débi 8 o'clock pẹ̀lú ọmọ ta máa débẹ̀ lóòótọ́, tó dẹ̀ máa di bíi 10 o'clock kó tó lọ ṣiṣẹ́ fún wa, ṣá máa tún padà sí Èkó? So la ṣe ń sùn sí ọ̀dọ̀ ìyàwó ẹ̀ nínú ilé mi àti ìyàwó ẹ̀ pẹ̀lú àwọn ọmọ mi pẹ̀lú àbúrò mi, gbogbo àmàjọ sùn nílé pẹ̀lú ọmọ ẹ̀ tó wà ní school.
Ṣé lótìtọ́ ni wípé nígbà tí wọ́n ṣiṣẹ́ fún àbúrò yín yẹn, nǹkan kan ò ṣe ọmọ yẹn mọ́, ọmọ yẹn ṣe dáadáa?
Ẹ má dáhùn o. Gbogbo tá à ń sọ yìí kò tí ì ju oṣù 1 sí oṣù 3 lọ o.
Àìsàn wo gan ló ń ṣọmọ yẹn?
Àmọ́ kankan náà, ọmọ yẹn á kọ̀ gbóná níwọ̀nba díẹ̀, á jẹ́ ṣe kí ni, ó máa dákẹ́.
Iṣẹ́ wo lẹ̀yin ṣe?
Ó máa dákú.
Ó máa dákẹ́, ó máa
Máa dákẹ́, máa kú. Iṣẹ́ wo lẹ̀yin ṣe?
Mo ń ta mineral, mo ń supply fún àwọn Ghana.
Ok. Ẹ owó tẹ ẹ bíi 5 million yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣé inú ń bọ̀ lẹ ti rí owó yẹn? Ṣé inú oko yín náà ni àbí?
Bẹ́ẹ̀ni, torí ọjà tẹ́mi máa ń ṣe, mo lè fi gbogbo ẹ̀ wà lórí fóònù. Tẹ́ bá fẹ́ everything ló wà bẹ́ẹ̀. Gbogbo àwọn Ghana bọ́yẹ send owó, wọ́n send 10 million, 15 million.
Ó tún sọ̀rọ̀ kan.
Bẹ́ẹ̀ni.
Ó ní ẹnìkan wà lẹ́gbẹ̀ẹ́ yín tí ó ń ta ọjà, pé má sọ wípé ẹni yẹn ń kọ́, pé ìyẹn nìkan ló ń ta, ìyẹn ò tà, pé kí ẹ báwọn
Ẹ̀jọ̀ ṣé mi tí mò ń ṣe ọjà millions, kí ni ọjà supply ni mò ń ṣe? Ṣọ́ọ̀bù tí mo ní gan-an, mo fi rent ni.
Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí ma?
Rukayat. Mo fi ṣọ́ọ̀bù, mo fi rent. Gbogbo ètò sọ yẹn, àwa wí ni gbogbo tó sọ látòkè dé.